Iṣẹ́ ìyá ṣe lórí ọmọ kò kéré o. Ọláìdé o, iṣẹ́ Ọláìdé ṣe lórí ọmọ kò kéré o. Rasheedat, lọ́jọ́ kápẹ́bí sùn, lọ́jọ́ títà ríro, lọ́jọ́ ká má lè sùn lóru, àbíyamọ tòótọ́ o. Ọláìdé, ó ti di dandan kó o jẹ́ wọn mọ́. Rashida, kíkú máa pa ẹ́ o, kàrùn máa ṣe ẹ́ o, kò lè túbọ̀ jẹun ọmọ nílé ayé bí kí n gbọ́. Kíkú máa pa mí o, kàrùn máa ṣe mí o, kí lè túbọ̀ jẹun ọmọ nílé ayé. Ẹnì ṣó ní lọ́rin o, ẹnì ṣó ní lọ́rin o wá. Ìlọrin Àfọ̀njá o, Ìlọrin Àfọ̀njá o, Ìlọrin Àfọ̀njá, ẹnì ṣó ní lọ́rin. Ẹnì ṣó ní lọ́rin o, ẹnì ṣó ní lọ́rin o wá. Ìlọrin Àfọ̀njá, ẹnì ṣó ní lọ́rin. Rashida o, Ọláìdé o, alàgbà ìbí o, aya rere nílé Sálámì, akíkanjú obìnrin o, ìyá làlábàrò ọmọ nílé ayé, ìyá ìyá jẹ́ lórí ọmọ kò kéré o, àbíamọ tòótọ́ Rashida, àbíamọ ni ó yàtọ̀ sábíàgbà, ìyá tó mọ tọ́jú ọmọ, ìyá tí ń kẹ́ mọ́ lójú, tí ń kẹ́ mọ́ lẹ́nu. Ọláìdé o, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ọba tó tún jẹ́ kó o ṣàmọ́dún, Ọlọ́run tó pa ọmọ o, tó dá ọ sí sílé tẹ́bí tara. Mo tún bá ọ dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ̀, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpẹẹrẹ, orí rẹ̀ àpèsè. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ̀ tó jẹ́ kó ṣàmọ́dún. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó pa owó ọmọ. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba torí pé ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá o tí wọn kò sí láyé mọ́. Kì í máa í ṣe mímọ́ ṣe rẹ̀, owó Olódùmarè ló dá ọ sí. Ó wá ní fọdún èyí dágbére sáyé, ó ní fọdún èyí pìtàn ibi ìbànújẹ́ nìkan ò ní mọ̀ bànújẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run ọba. Wá sí bó ṣe pẹ́lẹ́ ayé tó, ó ní fojú sunkún ọmọ, ó ní dánáwó sàárè ọmọ, ẹrù tàbí àmọ́ kì í tú, wọn ò ní gbé ká ọmọlé lágbọ́rọ̀ Ọlọ́run ọba. Rashida, èèyàn tó mọ rírì rẹ ló rán mi wá o. Rántí mi ọmọ òun mi ló rán mi wá, rántí mi ló rán mi wá o. Rántí mi ọmọ oníjẹ̀bú òkèlè, ọmọ bá ń dá ọmọ eré níwà, ọkọ Tùlí àti ọmọ rẹ̀, òun ló rán mi wá bí. Rántí mi ló mọ rírì rẹ̀ ló ní wá mọ́ kí ọ́ ní gbẹ́gbẹ́gbẹ́jọ. Ó ní ìyá ìyàwó mi lórí ìyẹn ìyá mi ni, abiyamọ tó owó tọ́ ni, abiyamọ abọ̀jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Rántí mi ní àdùn ó bá rìn ní ọ́ o, àdùn ó bá rìn, àdùn ó bá tó, ó ní àdùn ó bá rìn má tó òṣì ni ìwọ ṣe. Rasheedat, Rántí mi ló rán mi wá o, ó ní kó ṣàmọ́dún, olóní mọ́ kí ọ́ ní gbẹgbẹgbẹ ẹjọ́ kí n mọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ. Suliat Grace Olúwatóyìn ọmọ rẹ, àyà Rótìmí Kí ọ, ó ní ìmọ̀ kì í ọ. Ọláwálé Ṣọlá Sálámì ọmọ rẹ̀ ọkọ̀ Rónkẹ́, òun náà ní ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ní ìyá dáadáa ni ọ́. Àbígbẹ̀yìn rẹ̀ Kristi Olúwatósìn, Màmá Eleza àti Aliana, òun náà ní ìmọ̀ kan sára sí ọ. Gbogbo ẹbí ọmọ mi pátápátá ní ìmọ̀ kì í ọ o. Wọ́n ní ìmọ̀ kí ọ, wọ́n lábí ẹmọ tòótọ́ ni ọ́ o. Ẹ̀ẹ́sà Ọlámídé ní ìmọ̀ kì í ọ. Gọ́vnà lá ní ìmọ̀ kí ọ. Gbogbo àwọn ọmọ ọmọ rẹ ní ìmọ̀ kan sára sí ọ. Látòrí Nira Àbíkẹ́, Fawaz Àdìsá, Jubril Bolúwa ti fẹ́, Tolúwa ní dára sí mi, Samuel Ọláolúwa, Elijah Ọlámilẹ́kan, Elieza, Eliana, gbogbo wọn náà ní ìmọ̀ kan sára sí ọ. Wọ́n lọ nínú rẹ̀ ò ní wáyé. Wọ́n ní kó o túbọ̀ pẹ́ láyé, kó o jẹ wọn mọ́ lágbọ́rọ̀ lọ́rùn ọba. Rasheedat, ilé ti yá o, ó yẹ járe ilé àwọn bàbá rẹ̀, járe ilé àwọn ìyá rẹ̀. Ìlọrin nígbàjì, ibẹ̀ ṣáníṣe lè bàbá rẹ̀. Ojúlówó ọmọ Ìlọrin o. Ìlọrin náà ní ṣe lé àwọn màmá tó bí ọlọ́mọ. Ojúlówó ọmọ Ìlọrin ni ọ́. Ọmọ Ìlọrin Àfọ̀njá o. Rasheedat, Ìlọrin gèrè Álímì o. Ìlú tóbi tó yẹn, ó tóbi tó yẹn, ò lékún rárá. Ẹ̀sìn lẹ́kùnkùn lẹ́yìn akàn akàn akọ̀kan lóró owó bẹ̀. Wọ́n máa jí fi kálámù dámọ̀lẹ́kùn dámọ̀lẹ́kùn àjíṣe kọ́ńdú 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 kọ́ńdú. Wọ́n èlú lágbàjì kéwù ni wọ́n ké o. Ṣàwó lọ́tún àmáyọ̀ lọ́sì. Ọmọ akéwùgbẹ̀rù ni ọ́ o, wọ́n máa ṣàdúrà gbọ́rẹ́. Rasheedat, wọ́n wá ní ó kéwú nílọrin olóòní kéwú. Wọ́n ní ó gbàwẹ̀ nílọrin olóòní gbàwẹ̀. Ṣé imam ló bínú sí ní àbọ́lọ́run ọba Ìlọrin Àfọ̀njá ẹnu dùn ń dúyọ̀? Ó mọ̀ pé èékún búra bó bá dénú gbó, bàkà búra bó bá dé gbà á lẹ. Ó mọ̀ pé mọ ilé wa búra bẹ́ẹ̀ bá bá láfìtàn àyídó pọláyà ájú ọmọ ẹgbẹ̀rún ọ̀tọ̀. Òpó múlẹ́rọ́ tún níyàn o. Ọláìdé o, Rashida, ṣó ń gbọ́ bí mo ti ń pèrè àwọn bàbá rẹ̀? Òpó múlẹ́rọ́ mọ̀já lẹ́kọ̀ọ́. Òpó múlẹ́rọ́ mọ̀já lẹ́kọ̀ọ́ wà bí ń dẹ́sù. Aráàlẹ̀ ọ̀yún, òpóró sọ, òpó gbàjà, òpó kan dúdú, ọkọ̀ dúdú lábẹ́ aṣọ, òpó kan bíi ti kan o. Òpó wájà kàrà ọjọ́ náà, àbí ń dẹ́sù, káwáwẹ́ tó lọ́ba, òpó gbọ̀rọ̀ níjọ́sí, ẹja fẹnu rẹ̀ kúngi, igi tí ó gbọ̀rọ̀, ẹja gbé kaná, iná tí ó gbọ̀rọ̀, ẹja bó omi pa, omi tí ó gbọ̀rọ̀, ẹja mú pọtí, ọtí tí ó gbọ̀rọ̀, ẹja mú fọmọ líle, ọmọ líle tí ó gbọ̀rọ̀, ẹja kojú rẹ̀ sókun. Ọmọ líle wo ni ó gbọ̀rọ̀ níjọ́sí? Mẹ́bọ̀ ńlá fọ̀njá ni wọ́n bá kọjú mọ́ ilé wa sókun. Òògùn ọ̀hún láfọ̀n jàjà títí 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 tí ó padà wálé mọ́. Ìlọrin fi jẹ́ Àfọ̀njá ẹnu dùn jùlọ. Èrò Ọ̀yọ́ bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ̀bùn mọ́. Èrò wàdùn òpó bẹ́ẹ̀ dọ̀yún ẹ̀bùn gbẹ̀sẹ̀. Kẹ̀mọ́ rántí kẹrù bàbá yín lódodo ọ̀yún. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùlọ. Rasheedat, màmá mi ò pọ̀ ọdún, òkú yẹdùn. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ bá òun ṣe lágbọ́ lọ́rùn ọba. Bí wọ́n bá bí ọpẹ́ ta ní kọrin ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ní àgbèjò ló kọ́ méjì àgbè ní jẹ́ bó bá dó ní kékèké o. Kò sẹ́yẹ tó lè bá pàrọ̀ òkè nínú oko. Èmi làkàn kẹ́ ṣáńtà o. Wọ́n mẹ́yìn ilé àkóbí sẹ́sì ọmọ àròjò òjò Ìjẹ̀bú ní mi ọmọ eré níwà. Ó tún díjọ́ mi.